Wà sólò rí mi. Àbójú ẹ̀ fọ́ ni, ṣé mo kéré lẹ̀ ni? Má bínú, má bínú, ajá kọ́ ló ń gbó, màá pẹ́ padà. Èmi lajá ẹ bẹ́ẹ̀, èmi tí mò ń wọ ẹni tí màá tọ́ tẹ́lẹ̀. But mo tó ẹ tún tọ́ mi padà.
Okay.
Ah! Òní máa jẹ́ o bí mo ṣe jẹ́ fún ẹ.
Chai.
Mo pàṣẹ, ó yá, di òkúta. Ẹ ṣé níwájú èmi Dọ̀tun, set àwọn no set, set àwọn tí ń fomi gbóná wẹ̀ nù, set àwọn tó ń wọ́n darí àkírí ní òtútù, set àwọn tó ń lo fíìmù wákà. Ẹ̀hẹ́n, ṣé nítorí pé agbára mi ò rán ló ṣe ń fọ́nu àbí? Èmi tí mo ti jọ gbogbo lódìdí lódìdí, èmi tí mo ti jọ gbogbo lédìdí lédìdí, mo jẹ gbogbo èdìdì, mo yó bárábárá. Ó yá, di òkúta.
No be juju be that.
Next time, o ní bẹ́ sáwọn tán kì í bẹ́ sí.
Yeah!